Yeah, mo love ẹ o, mo like ẹ. Àbó love ẹ ni, ṣèbẹ́yìn náà ti gbọ́. Ẹni ẹ tí gbọ́, ẹ ti gbọ́, bẹ́ẹ̀ bá ti gbẹ ti wá gbọ́ báyìí. Ẹ nọ́mbà padà kan àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá látọ̀dọ̀ àwọn bàbá Aláàfin Ọ̀wọ́adé. Aláàfin Ọ̀wọ́adé padà wá consider láti wò wípé ó tọ́ ni o, àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá náà, ó tọ́ kí n kàn ṣàló sí wọn, kó má kàn dàbẹ́ nípa fojú pa wọ́n rẹ́ after tí wọ́n ti kọ́kọ́ lọ ṣàló fún Sultan of Sokoto. Ṣe mọ̀ wípé blood is thicker than water? Ẹ ẹni ayọ̀ abara tíntín, mo yọ̀ fúnra mi, mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi, mo yọ̀, mo yọ̀ mo bá àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá yọ̀ ni. Ẹ pálàfin Ọ̀wọ́adé kan, wọ́n ti padà consider láti ṣe àlò wọn. Aláàfin Ọ̀wọ́adé ti lọ ṣàlò ọ̀dọ̀ Olúwo náà ti bẹ̀rẹ̀ o. Olúwo brother wọn, ọ̀dọ̀ Olúwo ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Mo rò pé ó ní ọba Ìlá Ọ̀ràngún ojú àbí kó má dàbẹ̀ ni pé mò ń parẹ́ ẹja wo fídíò. Saudi ṣe bẹ́bẹ́ o, ó ṣe bẹ́bẹ́ o, ó ṣe bẹ́bẹ́ o, a ló ṣe bẹ́bẹ́. Ẹ wo palace Olúwo bó ṣe rí mìrìngidi mìrìngidi. Ah, owó Saudi na cool money. No wonder kéèyàn kàn jókòó sí palace, kó kàn máa jambla ẹnu, kó máa kàn jambla ẹnu ṣá, káwọn èèyàn kàn dẹ̀ máa send video, káwọn èèyàn dẹ̀ máa translate ẹ̀ lédè míì, Arabic, káwọn èèyàn máa rí bẹ́ẹ̀ ni wípé Kundusi Kundus ó ti ṣiṣẹ́ jìnnà, ó yá account gbọ̀ngàn, cool money. Everybody ṣáà ń wá connection àwọn Saudi ṣá. Ah, ó ga owó Saudi, ó dẹ̀ pé owó yẹn dùn gan. Owó Saudi, nǹkan tó wọ Saudi máa dálẹ̀ lẹ̀ Yorùbá. Ẹ́ẹ̀bà, ẹ̀yin lẹ fa gbogbo wàhálà yìí o. Nǹkan tó wọ Saudi máa dálẹ̀ ní ilẹ̀ káàárọ̀ òjíire, Oòduà land, ó ti wá dojúrú ẹ̀. Àwọn làwọn enjoy owó Saudi, ilẹ̀ bàbá tiwa ló wá ń jìyẹ. Ó tilẹ̀ ti kẹ́. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ká má bòpò lọlé olóró. Mo kàn ní kí wá béèrè, kì í ṣe tọ̀tẹ̀ o. Nǹkan tí kò bá yéèyàn, èèyàn máa ń béèrè ni o. Tí ò bá jẹ́ wípé ó ní àwọn ìkùnsínú kọ̀ọ̀kan kéékèèké tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò séèyàn tó máa rí Aláàfin lọ́dọ̀ ọba kankan nílẹ̀ Yorùbá tí inú wa ò ní dùn. Torí tá a bá rí ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ bá ń visit ara yín, tẹ́ ń bá ara yín ṣe and some other things, ìdùnnú ló jẹ́ fún àwa.
Ìrẹ́pọ̀ yín, ìdùnnú ló jẹ́ fún wa, because ó máa bring unity, á dẹ̀ mú ìtẹ̀síwájú bá wa àti ilẹ̀ bàbá wa. Ṣùgbọ́n a wá rí wípé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ọmọ inú ìyá Àwùsá ni gbogbo yín, ẹ̀ bára yín ṣe. As a matter of fact, Olúwo ti jẹ́ kó yé wa nínú one of video ẹ̀ tó jẹ́ wípé ó jáde, tó pè sí orí FM kan lọ́jọ́ kan. Ó ní àwọn kábíyèsí, wọ́n ti pín àwọn ọba sí méjì nílẹ̀ Yorùbá. Mi mọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ yín gbé gbọ́ fídíò yẹn, mo gbé jáde ńgbà yẹn. Ó ní wọ́n ti pín category A, category B àti ẹ̀wà mọ́ èyí tó jẹ́ category A. Ó dẹ̀ pa àwọn ọ̀dọ́ bàbá Ọ̀ọ̀ni ló máa jẹ́ category A, àwọn ti tẹ̀lé á jẹ́ category B. Ó ní wọ́n ti pín wípé àwọn ọba tí ò bá wọ̀ pé bí òun ní ti category B, tọ̀dọ̀ Olúwo group wọn. Àwọn ọba tó bá ṣe tradition, tó ń lọ pèbí, tó ń jẹ jíjẹ, tó ń mu múmu fún ilẹ̀ bàbá wọn bó ti ń ṣe, àwọn yẹn ni ti bàbá Ọọ̀ni. Ẹ̀wà aráyé wa bí ṣe ráyé wa bí ebà ṣe ráyé wa bí. Lójú ayé wa, wọ́n ti pín àwọn ọba ilẹ̀ Yorùbá. Ok, Aláàfin Ọ̀wọ́adé, kábíyèsí bàbá, ọmọ ikú ò pa, ọmọ àrùn ò lè ṣe láéláé. Mo like address yín yìí o, aláró blue, ó fit yín. Aláró red yẹn, má wọ̀, ẹ má wọ̀ ọmọ, kò fit yín, ó jẹ́ kójú yín máa le. Ẹ rí pójú yín tutù báyìí, bí ẹ̀rín yẹn rọra rin. Olórí mi máa ń rẹ́rìn-ín. Olórí Ọ̀wọ́adé, she so beautiful, ó máa ń smile, forever smiling. Keep it up, mama. Ẹ ṣé o, ìyá wa, ìyá wa ni wọ́n. Ẹ bẹ́ẹ̀ ni, bójú ọmọ òkókó tí mo lè yà ládé lábẹ́ mi, ó ti dìyà wa náà nìyẹn. Mi a máa gbà fún yàn tèmi yìí ń bínú orí, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kábíyèsí Ọ̀wọ́adé, Aláàfin Ọ̀wọ́adé, visit tẹ visit síbẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, lẹ́yìn tẹ kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Sultan tó kọ́kọ́ wrong, tí ò yẹ kó jẹ́ pé bẹ́ẹ̀ lẹ máa kọ́kọ́ lọ. Ok, ìgbà tẹ́ ti wá síjú wo àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá yìí pé ok o, batch, first batch ní ti ọ̀dọ̀ Sultan, family to family nìyẹn, tẹ́ ti yanjú family ẹ̀jẹ̀sẹ̀jẹ̀. Ok, batch two òun ní ti àwọn ilẹ̀ Yorùbá apá kan. Ok, òun ní ti ilẹ̀, ẹ ti confuse èèyàn, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, Oòduà, èyíkéyìí ẹ, batch two ṣáà ní tiwa. Tẹ́ bá wá fẹ́ bẹ̀rẹ̀ láti máa visit àwọn ọba, ká tẹ̀ wá sọ wípé ní the whole of ilẹ̀ Yorùbá tí wọ́n pè ní Ọ̀yọ́, because wọ́n ti jẹ́ kó yé wa pé Ọ̀yọ́ nìkan náà ń pè ní ilẹ̀ Yorùbá. Ok, ní the whole of Ọ̀yọ́ yẹn, ilẹ̀ Yorùbá yẹn, ẹ yo, èmi rò wípé àwọn A-list ọba kan wà bẹ́ẹ̀ tán sì jẹ́ wípé wọ́n ìwà above Olúwo, àbí kí lẹ ní mo sọ? Wọ́n ju Olúwo lọ. Èmi ò rò wí ṣé Olúwo ló yẹ kí wọ́n kọ́kọ́ lọ kí ni, àbí àwọn kábíyèsí yẹn? Even lára wọn tí wọ́n wá síbi ìwúyè yín, àdẹ̀ tí ì rí i pé ẹ ti lọ kí wọ́n padà. Tọ́. Kábíyèsí Ọ̀wọ́adé Tẹlúwọn Abdulrasheed, hey. Ẹ jẹ́ kí gbogbo wa jọ rántí àtúbọ̀tán o. Bá a bá ṣe pẹ́ láyé tó, a ó padà pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ o. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, bá a ṣe ń sùn, bá a ṣe ń jí, àwọn kan wà níbì kan tá a ò expect rárá tí wọ́n bá wa document gbogbo kìíní ìgbésí ayé tá à ń gbé, tó ń document ẹ̀ sílẹ̀, tá a jẹ́ wípé generation tó jẹ́ wípé kò ní bá generation wa yìí láyé, wọ́n á rí gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ìwà tèmi ṣe ka ìtàn àwọn generation tá a bá láyé. Gbogbo ohun tí ìwà tèmi bá gbélé ayé ṣe, wọ́n á kọ́ bí ìtàn. Bẹ́ẹ̀ ni, ẹ sì jẹ́ ká gbélé ayé ṣe rere. Kò sí nǹkan tọ́tẹ̀ ń bí, ọ̀tẹ̀ ò kì í bí nǹkan rè, àbòsí ò kì í bí nǹkan rè, rìkíṣí ò ń bí nǹkan rè. Ibi tí ọ̀tẹ̀ bá wà, àbòsí, rìkíṣí, ìtẹ̀síwájú kì í sí ń bẹ̀. Bí ogun, bí ogun, bí nǹkan burúkú burúkú ní ó mọ̀ ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ sì jẹ́ ká jọ gba ìfẹ́ láàyè, káyé jọ rọrùn fún gbogbo wa pátápátá. Mo mọ̀ wípé èèyàn ọmọ Ọ̀yọ́, ẹ máa wípé ẹ fọmọkùnrin lọ́rùn lẹ̀, kí ló tún ṣe fún yín? Ẹni kò lọ kọ́ba, ó tún ti lọ kọ́lùwò, tí ò bá lọ kí lágbèjẹ́ ńkọ́? Lágbẹ́jẹ́ tẹ̀yìn expect yẹn látọ̀dọ̀ tèmi, mi go expect pa ń lọ kí wọn. Tó bá dẹ̀ wá lọ kí wọn, still kò kan kò ẹdìyẹ òtọ̀. Ṣùgbọ́n a ní ká ṣe nǹkan bó ṣe yẹ kí nǹkan ṣe rí, kí gbogbo ẹ̀ bá lè rí bó ṣe yẹ kó ṣe rí. Èmi ń béèrè báyìí, mo fẹ́ mọ̀ látọ̀dọ̀ yín, ṣé even nínú Ọ̀yọ́ State, mo rò wípé ó ní àwọn kábíyèsí kan wà tó jẹ́ A-list, tí wọ́n sì jẹ́ wípé ipò wọn sì ga ju ti Olúwo lọ, tí wọ́n dẹ̀ attend ìwúyè yín. Èmi rò wípé àwọn kábíyèsí yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ lọ kí ni o. Èmi ò wá bá tọ̀tẹ̀ wá, èmi ò bá tọ̀tẹ̀ wá, ó lè má mọ̀. Ẹ jẹ́ ká sọ àti wípé kó o tó kọ bẹ́ẹ̀ pé ẹ wàhálà wa ti pọ̀ jù, kọ́kọ́ lọ sí gbogbo media platform Nàìjíríà pátápátá, torí kò síbi tí ò ti sí.
Ṣe lọ síbi comment section, kó lọ ka gbogbo comment tó wà ńbẹ̀, kó tó wá wò wípé bíyá ẹ dára ó fẹ́ dá wàhálà. Èmi ò ní wàhálà kankan tí mo fẹ́ dálẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe eré, ká ṣe eré kó dára, ká ṣe eré kó dára o. Àwa táyé bá kan o, ká ṣe eré. Ẹ jẹ́ á ṣe eré. Ẹ má jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan, any given opportunity, bí àbòsí, bí ọ̀tẹ̀, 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 because ah, okay o. Ẹ jọ, kí lẹ rí sí i? Ẹ jẹ́ ká pàdé níbi comment section. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára kò wé kò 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 ó lèmi ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣe kí ni, drop your comment under this video. Má sì gbàgbé láti bá mi support brand mi. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi support, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ ní dálé ayé ṣe o. Thank you, every one of you. Ire o. Má gbàgbé láti bá mi share. Yèyé Dára kòwé kó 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 kòwé.